Yorùbá lèdè tó dùn jùlọ lágbàáyé. Ẹ̀yin náà, bí n bá ń sọ èdè Yorùbá lẹ́nu, ẹ máa gbọ́ bí ti ń dùn yùngbàyùngbà tómi alágbá mìrìngìdì mọ̀nàkà ìyàtọ̀ yàtọ̀ mìíní jọjọjọ. Mélòó lèdè tó lè dùn bẹ́ẹ̀ nínú èdè àgbáyé? Yorùbá ò lè parun láéláé. Níbí ìlagbé ń fèdè médè lu èdè médè tó èdè médè ju èdè médè jó èdè médè lu èdè médè gún èdè médè lẹ́ èdè médè jẹ́ èdè médè mú èdè médè kọ́mọdé elédè tí ń kọ́ èdè lọ́wọ́ mọ̀ bá bèdè jẹ́.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹlẹ́bẹ̀rún ẹ̀yin èèyàn wa o, ọ̀dẹ̀ òdùn bí. Mo kí gbogbo ẹ̀yin òbí, mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin màmá, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá tó jọmọ Yorùbá gidi, torí pé Yorùbá ló lọ̀rọ̀, Yorùbá ló lèdè, Yorùbá ló làṣà. Bẹ́ẹ̀ ni Yorùbá ó jẹ́ ẹ̀yà tó ti gbilẹ̀ káàkiri gbogbo àgbáyé. Mo kí yín káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi Culture. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí nípa fífi ìmọrírì hàn fún Elédùmarè, ọba tó dá wa. Kí n wá mọrírì ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí subscribe sí ìkànnì Yorùbá Gidi Culture ní ìmúrasílẹ̀ ètò eléyìí tá ó máa ṣe láti fi dá àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, tá a fi dá àwọn tí wọn ò tí ì gbọ́ èdè Yorùbá dáadáa bí wọ́n ti ẹ̀já gbàlagbà pàápàá lẹ́kọ̀ọ́, tá ó fi dá àwọn ọmọ Yorùbá tí ò mọ Yorùbá kọ lẹ́kọ̀ọ́. Mo fi ń dá yín lójú pé níbí àwọn ẹ̀kọ́ tá a bá kọ́ yín yóò yé yín dáadáa, torí pé yóò kọjá ẹ̀kọ́ inú stúdíò nìkan, á wọ kíláàsì lọ tààrà. Mo ń fàsìkò yìí jẹ́ kó di mímọ̀ fún yín pé yíká gbogbo orílẹ̀-èdè yòówù tẹ́ ẹ bá wà láti lè ní one on one, níta ìbò ń pè ní one on one coaching or class. Ìyẹn ni pé ìdánilẹ́kọ̀ọ́ láàrin èmi àti yín tààràtà kó lè ṣeé ṣe. Fóònù nọ́mbà tó ń lọ lójú wòran yín yìí ó ní WhatsApp line tí ẹ ó drop message sí. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀ wípé ó wù yín láti darapọ̀ mọ́ kíláàsì Yorùbá, ó wù yín láti darapọ̀ mọ́ kíláàsì Yorùbá èyí tí yóò bẹ̀rẹ̀ láìpẹ́. Ó yẹ kó ti bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù kejì ọdún 2023 yìí, ṣùgbọ́n látàrí wàhálà tó ń lọ lọ́wọ́ ní Nàìjíríà, èyí tó kan àwa náà nítorí ìṣòro epo àti owó náírà tuntun, ìyẹn ti ṣe àkóbá fún ọ̀pọ̀ nǹkan lára àwọn irinṣẹ́ tá a fẹ́ lò. Ìyẹn là ń dúró díẹ̀ fún, ṣùgbọ́n mo mọ̀ pé ó pẹ́ tán títí òpin oṣù February, ìyẹn oṣù kejì yìí, a ó bẹ̀rẹ̀. Àwa ń gbáradì wẹ́rẹ́wẹ́rẹ́. Bá a ṣe wá ń gbáradì nípa fífojú sọ́nà fún àwọn irinṣẹ́ tá ó lò ní kíláàsì, bẹ́ẹ̀ náà là ń gbáradì láti kóra wa jọ pọ̀. Ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀ lórí WhatsApp pé ẹ fẹ́ láti darapọ̀ mọ́ kíláàsì, kẹ́ẹ̀sì kọ ìlú tẹ́ ẹ ti fẹ́. A ó wá kó yẹn jọ pọ̀ láti wo àsìkò láti bi yín léèrè ìbéèrè lórí WhatsApp. Àwọn àsìkò wo ni ẹ̀yin fẹ́, ọjọ́ wo ni ẹ̀yin fẹ́ nílùú tiyín pé kí a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí? Ẹ̀yin tẹ́ wà ní Georgia, ọjọ́ wo lẹ fẹ́? Ẹ̀yin tẹ́ wà ní Dubai, ọjọ́ wo lẹ fẹ́? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A wà mú àsìkò, a jọ fikùn lukùn, a jọ gbà. Ọ̀fẹ́ ni ìdánilẹ́kọ̀ọ́ yìí o, a ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni o. A ó wá bẹ̀rẹ̀ sí í ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn ọ̀kọ̀ọ̀kan èjèèjì, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Mo mọ̀ wípé kọ́dún yìí ó tó jálẹ̀, ẹ̀yin kò ti bẹ̀rẹ̀ sí kọ́ Yorùbá gidi. Lára àwọn nǹkan tá a fẹ́ kọ́ra wa, lára ẹ̀ ni gírámà Yorùbá, àwọn kọ́nsọ́nàǹtì àti fáwẹ́ẹ̀lì tí ń bẹ nínú èdè. Lára ẹ̀ ni àwọn nǹkan tá à ń pè ní ídíófóònù, àwọn ìró tí ń dún. Lára ẹ̀ ni báwo ni a ṣe lè sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí ló ń jẹ́ ní Yorùbá.
Orúkọ táwọn eléèbó ń pè ní naming. Kí lorúkọ tí Yorùbá ń pè àwọn nǹkan oríṣiríṣi kan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tí Yorùbá ń pè é, ṣùgbọ́n tí wọ́n mọ̀ léèbó? Níbo gan ni Yorùbá ti wá? Níbo ni orísun Yorùbá? Orúkọ náà Yorùbá, níbo ló ti wá? Irú ẹ̀yà wo ni ẹ̀yà Yorùbá jẹ́? Kí ni à ń pè àwọn orúkọ ọjọ́ kọ̀ọ̀kan? Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Kí ló fà á táwọn orúkọ ọjọ́ yẹn fi jẹ́ orúkọ náà? Kí ló fà á tọ́jọ́ Ajé fi jọ́jọ́ Ajé? Kí ló fà á tọ́jọ́ Ẹtì fi jọ́jọ́ Ẹtì? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oṣù ńkọ́? Ṣẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Ògúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ́wẹ́, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ọ̀pẹ òun ni oṣù December. Kí ló fà á táwọn oṣù yìí fi jẹ́ orúkọ wọ̀nyí? Àti oríṣiríṣi ìgbàgbọ́ Yorùbá, àṣà Yorùbá, àlọ́ àpamọ̀, àlọ́ àpagbè, òwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ní kẹ́ ẹ máa retí níkànnì yìí. A ó bẹ̀rẹ̀ láìpẹ́ jọjọ. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp ká jọ jíròrò nípa bá ó ṣe máa ṣe ti ìlú kọ̀ọ̀kan. Ẹ ṣeun o. Ẹ túbọ̀ máa pín fídíò yìí kiri káwọn èèyàn lè mọ̀ wípé a ti ń gbáradì o, a ti ń gbáradì, kí wọ́n lè mọ̀ pé Yorùbá lèdè tó dùn jùlọ lágbàáyé. Ẹ̀yin náà, bí n bá ń sọ èdè Yorùbá lẹ́nu, ẹ máa gbọ́ bí ti ń dùn yùngbàyùngbà tómi alágbá mìrìngìdì mọ̀nàkà ìyàtọ̀ yàtọ̀ mìíní jọjọjọ. Mélòó lèdè tó lè dùn bẹ́ẹ̀ nínú èdè àgbáyé? Èdè Yorùbá rèé, ìkànnì Yorùbá Gidi Culture láwa yìí. A ó máa fi èyìnbó díẹ̀díẹ̀ sí i láti fi kọ́ àwọn tí wọn ò tí ì gbọ́ èdè Yorùbá dáadáa, torí bó o bá fẹ́ fọ́mọ ní oyin, o fẹ́ kó sọ àkàrà nù, ó kọ́kọ́ fi tọ́ lẹ́nu wò náà ni. Nígbà bá kọ́ gbákàrà lé lọ́wọ́ tí bá ń jàkàrà, tó bá tún wá tọ́ oyin sí lẹ́nu, ìgbà yẹn ni yóò tó sọ àkàrà nù. Lóòótọ́, kì í ṣe pé a fẹ́ kàn sọ èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ń sọ nù. A ò sọ pé kí wọ́n sọ èdè Gẹ̀ẹ́sì àtàwọn èdè míì nù, torí èmi gan fúnra mi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo wà nímúra sílẹ̀ láti kọ́ èdè China, ìyẹn Chinese. Mo fẹ́ kọ́ èdè Portuguese àti àwọn èdè míì, tó túmọ̀ sí pé kì í ṣe pé kákan wàá máa sọ Yorùbá nìkan rárá, ṣùgbọ́n láti lè jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ sí Yorùbá yẹn, àfi ká máa fi àwọn èèbó kan pé èèbó báyìí tá a bá sọ fún wọn, n tí ń jẹ́ Yorùbá rèé, n tí Yorùbá ń pè rèé, ká wá jẹ́ ká mọ bí Yorùbá ti dùn tó. Bá ti ṣe nù, Yorùbá ò lè parun láéláé. Níbí yìí la gbé ń fèdè médè lu èdè médè tó èdè médè ju èdè médè jó èdè médè lu èdè médè gún èdè médè lẹ́ èdè médè jẹ́ èdè médè mú èdè médè kọ́mọdé elédè tí ń kọ́ èdè lọ́wọ́ mọ̀ bá bèdè jẹ́. Yóò ṣeé ṣe. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín lóúnjẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.